Ọmọkùnrin adẹ́rìn-pòṣónú kan wọ́n ń pè láládò, ó ṣe fídíò. Àwọn àáfàá wa nílà wọ́n wá ń tẹ́tí ẹ̀ lórí fídíò tó ṣe láti ọjọ́ tó ti pẹ́. Ẹ wo fídíò náà kẹ́ ẹ gbọ́n táfà súnà sọ.
Kí ló dé? Wàhálà wa mùsùlùmí, wàhálà wa ti pọ̀ jù, wàhálà wa ti pọ̀ jù. Kí ló dé? Ẹ sáwọn ní pa Ọlọ́run ni kò ná Ọlọ́run ní kankan kí gbogbo ilé ayé kó jẹ́ ẹlẹ́sìn kan ṣoṣo, kó má sí Christian, kó má sí ẹ̀sìn àbáláyé, tó máa jẹ́ pé mùsùlùmí nìkan ni. Ọlọ́run tó dá gbogbo ẹ̀sìn sáyé tí kò mọ̀ tó ń ṣẹni.
Àfáà súnà, ẹ̀yin àtàrà tó jọ ń jà.
Wàhálà wa mùsùlùmí ti pọ̀ jù. Gbogbo ayé ló mọ bàbá Aládò. Ẹ̀hẹ́, ṣé ihun tó ṣe nínú fídíò yìí, ṣé tó burú ni? Bàbá Aládò, ihun tó ṣe nínú fídíò ṣe tó burú ni? Ẹ jẹ́ ká jọ wò ó.
Ẹfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ọlọ́gbà ní bàtà fún wa. Ká bẹ̀rẹ̀ ní.
Àlàmà lè kó àfa.
Aleykum salaam.
Ẹni tí ń kọjá lọ ló ní gbé mí kiri fẹ́ni tó fẹ́ darí òun.
Ọlọ́run sì gbà á lọ́wọ́.
Wàláì wàhálà àlùbáríkà. Ó yẹ já kírun.
Ẹ dúró sẹ́rí, ẹ tó ẹ jọ̀ ń tò, ẹ bá ń bá wọn bọ́ síbẹ̀ yẹn kẹ́ ẹ kọ̀ǹtúrò sáfù, Ọlọ́run gbà fún wa.
Babaláwo, ṣé kò sí?
Ah, mo fẹ́ darí ìrun ni.
Bàbá Aládò, ṣé ẹ gbádùn báyìí ṣá? Ẹ̀yin ṣe akúnjẹ ṣe wá bá ti yín jẹ́ gan báyìí ná. Ìjọ wo lẹ́dẹ̀ tó ń kírun? Àbẹ́ ẹ̀rọ wa gbà mí ní.
Wọ́n sùn mí o.
Ẹ dákun, ẹ dákun, Aláàjà, ẹ já mọ ní sùúrù. Tó ń yé yín báyìí, ẹ já mọ ní sùúrù o. Ṣé mo pọ́kọ ẹnìkan lẹ̀ ń bá wí?
Àti kí tún wá.
Ọkọ ilé ẹnìkan lẹ̀ ń bá wí. Ẹ dákun, ṣé ẹ mọ ibi tó ti kéwù?
Yóò dà fún ọ. Ọmọ bí mo ti kéwù ni. Sọ ọmọ bí tí mo ti kéwù ni.
Ó ti tó.
Níbo ló ti kéwù?
Ó ti Babaláwo, ti tó.
Ṣé ọmọ bí tẹ́mi ti kéwù ni?
Ẹ fẹ́ kírun fún wa bí? Ẹ kírun fún wa. Ẹ àjìyà wa, ẹ wò, nínú ẹ̀sìn Islam kò sí ẹni tí ò lè darí ìrun. Ẹ jẹ́ kí babaláwo kó darí ìrun fún wa lẹ́nu. Ẹ já tó, ẹ já kírun.
Ẹ tóra yín dáadáa. Bisimilahi Rahmani Rahim.
70 years old man.
Ẹ má bínú ẹ̀yin jàmá. Lẹ́yìn bisimilahi Rahmani Rahim, kí ni súrà tó tún kù tí ń kà tẹ̀lé ni?
Ẹ máa dá wákà. Mo rò pé ẹ gbádùn. Sẹ́ni bẹ́ẹ̀ ṣe wà, ẹ jẹ́ lálá àṣeyà lọ́wọ́ àwọn màláíkà. Ṣebí nítorí míìkì ló jẹ́ kẹ́yìn náà ní ọ̀run wájú pé yìí náà fẹ́ darí òun fún wa. Sẹ́ni tẹ́ wá fi lè mú táwọn yóò fi parí ẹ̀mọ́ gbẹ̀gbẹ̀. Àbí torí wọ́n sọ ní sí ẹ pariwo sí wọn, ẹ lọ lè ké, ẹ lọ lè ké, ẹ lọ lè ké, wọ́n lè bí wá lérè pé ẹ máa dá wákà bí ẹ máa kọjú.
bí ó ṣe rí
Kí ni ìṣẹ̀lẹ̀ báyìí? Ìmáàmù tí àwọn káyìn lẹ ṣẹ́jú sí àwọn jàmá.
Ta ló ṣẹ́jú sí?
Ẹ ní sùúrù.
Ṣé àwọn bá ṣẹ́jú sáwọn jàmá ni?
Babaláwo, ẹ ní sùúrù.
Àǹfààní wa ní ọmọ mọ̀ tó pè.
Àwọn náà ni ẹ máa irú kìrú.
Ẹ sábà pọ́kọ ilé ẹnìkan lẹ̀ ń bá sọ̀rọ̀.
Ẹ ní sùúrù.
Ọkọ ilé ẹnìkan lẹ̀ ń bá sọ̀rọ̀.
Ẹ wò, ẹ mọ kí ẹ kí fún wa, ẹ kírun fún wa.
Ó ti kú òní.
Wọ́n sì bí ayé yín dà, bàbá Aládò, ẹ̀yin lẹ́ẹ̀kírun.
Àìfà kírun wàhálà rẹ.
Ẹ̀yin náà ti rí. Ẹ dákun, kí ló burú ń bẹ̀ nínú fídíò tó ṣe? Kí ló burú ń bẹ̀? Ẹ wá lọ ń gbé fídíò tó ti ṣe láti bí ọdún kan, ọdún 2 sẹ́yìn, ẹ wá ń gbé wá, ẹ wá ń comment sábẹ́ rẹ̀, ẹ wá ń tẹ́tí ọmọ yẹn. Why? Kí ló dé tó jẹ́ pé nínú àwa mùsùlùmí, ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí wa? Àwọn ẹlẹ́sìn kejì, ẹ lè rí kí wọ́n criticize àwọn ọmọ wọn. Wòlíì àgbà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wòlíì àròlé ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wòlíì tàbí ń tẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ lè rí kí wọ́n criticize wọn. Àwa mùsùlùmí náà ni. Ẹ mọ tí wọ́n bá mi fà lórí àáfàá súnà, mọ́jà àáfàá súnà mọ́, mọ́jà àáfàá súnà mọ́, mọ́jà àáfàá súnà mọ́. Ìwọ gbogbo tó kọ́ kí mọ́jà àáfàá súnà, ìjẹ́ ògán practice súnà nínú ilé rẹ? Ẹ kàn gbé gbogbo ẹ̀ lórí kọ́kọ́kọ́kọ́. Ẹ má ya fọ́tò, ẹ má ṣe fídíò orí social media tí wọ́n ti ń sọ̀rọ̀ yẹn. Ṣé ànábì lo fóònù? Ànábì lo social media? Ẹ̀sìn ni ànábì gun láyé gbà yẹn. Ká ní mọ́tò wà láyé gbà yẹn ni ànábì máa gun. Ah, gbogbo ẹ̀ kàn lè kọ́kọ́kọ́. Kí ló burú nínú fídíò tọmọ yìí ṣe? Kí ló ṣe ń bẹ̀? Kí ló burú ń bẹ̀? Ẹ wo, a ti fẹ́ mú àwẹ̀ Ramadan. Ẹ̀sìn Islam, ẹ̀sìn rọrùn, ẹ̀sìn àlàáfíà ni. Kìí ṣe ẹ̀sìn jàgídíjàgan, kìí ṣe ẹ̀sìn pákànleke. Sọ wá lẹ́nu àwọn ẹlẹ́sìn akatakítí kìíní, àìsàn ẹlẹ́sìn akatakítí, àwọn akatakítí, àwọn dìndìnrín, àwọn òpònú tó jẹ́ pé àwọn gẹ́gẹ́ wọ́n pe àwọn ní píyẹ Ọlọ́run sì ni wọn ò mọ̀ kankan.
Ṣé ń gbọ́?
Ẹ̀sìn preach love ni, ó ń preach love, ìfẹ́, káfífẹ́ hàn láàrin ara wa tí ń jẹ́ ẹ̀sìn nìyẹn. Òun ni kò wá lè kókókókó káyọ̀jú kankankan. Kí ló dé? Ogun láyé ni.
Sọnù fídíò ṣẹ́gbọ́n tó wí, ó ní ọlá àwọn mùsùlùmí pọ̀, ó ní Islam ò lè tó bá wọn nípa ànábì ò káwọn bá wọn. Ibi tí mo lọ gangan nìyẹn. Níṣẹ́ owó mùsùlùmí ní sọ ni pé kírẹ́tì àwọn mùsùlùmí táwọn mùsùlùmí wu irú àtàwọn wì nípa torí pé kò sí inú ẹ̀sìn, ibi pé kò sí inú ẹ̀sìn gangan mo fẹ́ yà sí. Nígbà tí àwa Yorùbá tọ́lọ̀ ń dá wa táwọn àbá wa lẹ́sìn, ẹ̀sìn àbáláyé, ẹ̀sìn àbáláyé.
Inú ẹ̀ ni Kìrìsìtẹ́nì ti jáde, inú ẹ̀ ni Mùsùlùmí ti jáde. Kìsà àbáláyé lọ́dún yẹn o, ṣùgbọ́n nígbà tí wọ́n kó ẹ̀sìn àtọ̀húnrìnwá tán, kó ẹ̀sìn dé tí wọ́n wá wàásù fún wa, àwọn alábàáláyé tó jẹ́ oníṣẹ̀ṣe, torí pé àlàáfíà wà nú ẹ̀, wọ́n fi àyè gba Mùsùlùmí, wọ́n fi àyè gba Kìrìsìtẹ́nì. Táyé pé ìwà tí àfáàsùn náà sọ pé ìwà pé Islam ò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Táyé apẹ́nú àbáláyé ni wọ́n ti kọ́ ni, wọ́n ti kọ́ ìwà jàgídíjàgan ni. Àbáláyé ò ní fi àyè gba ẹ̀sìn méjèèjì, àní accommodate wọn. Ibi tẹ́ mọ̀ pé kìí ṣe nú ẹ̀sìn àbáláyé ni ìwà jàgídíjàgan ti wá nù. A fẹ́ kí ẹ̀yin ọmọ kẹ́ ẹ mọ ibi tí ìwà ìpáǹlẹ̀ ìwà jàgídíjàgan ti wá láti mú instance wa pé inú ẹ̀sìn àbáláyé ni gbogbo wa ti jáde. Inú ẹ̀sìn àbáláyé wa ni àwọn Kìrìsìtẹ́nì jáde inú ẹ̀. Wọ́n wùwà gẹ́gẹ́ bí olórí wọn bó ṣe fi kọ́ wọn, èyí Jesus Christ. Inú ẹ̀sìn náà ni àwọn Mùsùlùmí ti jáde. Àwọn náà wùwà gẹ́gẹ́ bó wọ́n ṣe kọ́ wọn, ní Ànábì Muhammad. Níbo wá ní jàgídíjàgan ti wọlé? Torí àwọn èèyàn máa ń rò pé bóyá àwa èèyàn tá a jẹ́ bóyá ọmọ Yorùbá wípé inú ìṣẹ̀ṣẹ̀ náà jàgídíjàgan, ẹlòmíràn mọ̀ pé ikú ṣe jẹ́ Islam nìkan. Òun náà ni mò ń ṣàlàyé yẹn pé nígbà tí kò sí jàgídíjàgan nù bílẹ̀, táyé pé ìgbà tẹ́ wá dénú Islam ní jàgídíjàgan yẹn wá dá, bóò ní jàgídíjàgan yẹn, bóò ní ìwà pàlẹ́ yẹn ṣe dìgbò táyé pé inú èèyàn ní apẹ́nú èèyàn ní ìwà jàgídíjàgan yẹn wà ní tí èsì nù Islam. Irú Kìrìsìtẹ́nì náà, ó yẹ káwọn náà tẹ́ wá sọ̀rọ̀ Jésù, tẹ́ sọ̀rọ̀ Jésù àbẹ́ ṣe nǹkan tó kọ́ mọ́ Christianity, ó yẹ kí Kìrìsìtẹ́nì náà mọ báyẹn jà. Ẹ lọ wo wòlíì àròlé, wòlíì àgbà, gbogbo comedy wọn láì Jésù ni. Ẹ ní gbọ́ pásítọ̀ wọn kókó bá wọn jà láíláí. Gbogbo àwàdà wòlíì àròlé, wòlíì àgbà wọn pọ̀, wòlíì tàyè tírítẹ̀, àwàdà wọn láì Jésù ni. Ẹ ní gbọ́ Kìrìsìtẹ́nì kankan kó bá wọn fa wàhálà. Èyí ń túmọ̀ sí wípé ẹ̀sìn Kìrìsìtẹ́nì táwọn gbàgbọ́, olórí wọn tí wọ́n tẹ̀lé kò kọ́ wọn ní jàgídíjàgan. Sẹ́yìn pé inú ìbílẹ̀ làwọn náà ti jáde? Inú ìbílẹ̀ kò wúlẹ̀ sí jàgídíjàgan bẹ́ẹ̀, gbogbo alágbà yẹn. Tó ẹ wá wo sí inú ìbílẹ̀ yẹn wá ní Islam náà ti jáde. Àwọn ọmọ aláṣẹ àbáláyé náà ló di oní Islam. Àwọn wá bẹ̀rẹ̀ tí wọ́n ti wá bú aláwọ̀ àmọ́ bú Muhammed, àwọn ó bẹ̀rẹ̀ ìjà. Tí wọ́n ti wá bẹ̀rẹ̀ ìjà, àwọn tó wá jẹ́ mùsùlùmí tó jẹ́ ọmọ Yorùbá ń bí náà, táyé pé àwọn ọmọlúwàbí ni wọ́n, tó sì mọ̀ pé kò dáa kéèyàn máa jà nú ẹ̀sìn. Wọ́n àmọ́ sọ wípé ẹ kíní yẹn, kéèyàn máa jà, kéèyàn máa gbòjà Muhammed pé kò sí inú ẹ̀sìn. Níbo wà lẹ ti kọ́ nígbà tí ó sì inú ẹ̀sìn? Gbogbo ẹ̀sìlú tí Islam dé, gbogbo wọn, mo kì í fẹ́ kí ẹ̀sìn míì kó wà níbi tí Islam bá ti wà. Ẹ lọ gbogbo Islamic country, ìlú tó tẹ́sìn tí wà gangan kò gbà kún ó kọ́ chọ́ọ̀ṣì síbẹ̀. So tába tí wọ́n á sọ̀rọ̀, Mùsùlùmí Yorùbá mọ̀ sọ pé kò sí inú ẹ̀sìn. Ìtumọ̀ dùn mí ni pé kò sí inú ẹ̀sìn, ànábì ò ṣe, ànábì ò ṣe, wípé kó mọ̀ bẹ̀rẹ̀, wípé kó mọ̀ fẹ́fẹ́ fún ba orúkọ ànábì jẹ́, wípé ànábì Muhammad kò rí báyìí. Ṣé Jésù wà lórí bẹ́ẹ̀? Nígbà tó pé àwọn tó wà ní láì di Christian, àwọn kì í ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin tí à ń láì Mùsùlùmí náà lẹ́ máa ṣe. Níbo wà lẹ́ ti kọ́? Ojú gbogbo ilẹ̀ máa record pé ànábì jagun, gbogbo Mùsùlùmí ló máa accept pé ànábì jagun. Ṣùgbọ́n mo kì í sọ pé táyà pé ànábì pààyàn yóò wà díjà. Mo kì í fẹ́ gbà pé ó pààyàn.
Wọ́n record pó jagun, wọ́n record pó pààyàn.
Wọ́n record gbogbo ẹ̀wọ̀n gbogbo ọ̀rọ̀ Ọlọ́run ṣe lè dìjà. Ẹ kàn jẹ́ àgbàbẹ̀ yẹn wò ó pé ọ̀rọ̀ Ọlọ́run ó ṣe lè dìjà.
Ìbáwa náà ní ẹ̀sìn bí táwọn èèyàn wá gbà.
Ọ̀rọ̀ Ọlọ́run ṣe lè dìjà tó wáyé pé jàgídíjàgan. Ok, fàpẹrẹ ọ̀rọ̀ Ọlọ́run tí mo ní ó ṣe lè jà yẹn, ok sí mo ròyìn Ọlọ́run fáwọn èèyàn, mo sì gbà, mo sì pé wọ́n kó jábọ̀. Ṣé bọ́lọ̀ náà máa béèrè pé Ọlọ́run jọ, àwọn tó ń kó jábọ̀ bá mi, mo ròyìn ẹ fún wọn ni, ìwọ ni ọmọ tó bá mi ṣe fún wọn. Kò nílò kájọ mọ́ ọjà tó bó fẹ́ káàmì mùsùlùmí torí tó pàkọ́ mọ́ ṣe ni pé wọ́n sá ní ṣe mo ṣe náà ní jáde. Ẹ akpẹ́mọ́ ní ṣe mo ṣe náà ní ẹ wulẹ̀ mọ́ ṣe mo ní ṣe mo ṣe. Ẹ mọ̀ wulẹ̀ kọ́ sí àwọn àfa yín mọ́, ẹ mọ̀ béèrè béèrè lọ́wọ́ àwọn àfa mọ́. Tí wọ́n béèrè béèrè lọ́wọ́ àwọn àfa, wọn kàn mọ́ dúró yẹn kó doni. Ẹ kàn lọ sí mọ́ṣáláṣí, ẹ sá kírun pé wọ́n ní kí mo kí ẹ gbọ́, ká mọ̀ béèrè pé igbá kan àwo kan, ẹ mọ̀ béèrè mọ́, torí wípé Islam fúnra rẹ̀, Ànábì Muhammad bó ṣe mú wá nìyẹn pẹ̀lú nature ìjà. A lè yọ violence kó nu Islam. Níta ìfimọ̀ ni pé gbogbo ibi tó Islam country tán mú Islam dé, gbogbo ẹ̀ ló ti ní violence. Kèé sì ìṣẹ́nú ẹ̀sìn bàbá wa ni wọ́n ti mú violence, torí táyé pé ẹ̀sìn ìbílẹ̀ ìṣẹ̀sìn náà ní violence ni. Ẹ wà àwọn òyìnbó náà, ẹ wà àwọn òyìnbó, àwọn òyìnbó wà.
Tiwa náà tó bá jẹ́ wípé ó ní jàgídíjàgan ni, òyìnbó yẹn kò ní sọ pé òun fẹ́ wa kọ̀. Nítorí mọ̀ pé mùsùlùmí kò mẹ́sìn, kò mú jàgídíjàgan láti ara bàbá, ara àwọn bàbá rẹ̀ tó jẹ́ oníbilẹ̀. Ẹ̀sìn kejì tó tún wá náà, Kìrìsìtẹ́nì, àwọn náà jà torí Jesus. Tá a sọ pé ta ló mọ̀ jà nítorí Allah, tí mo jà nítorí Muhammadu? Mùsùlùmí ni. Wọ́n sọ pé ànábì ò rí bẹ́ẹ̀. Èyí tó ń mọ̀ bí tí mo fẹ́ ayọ̀ gangan nìyẹn pé ẹ̀yìn kí náà ẹ̀jẹ̀ á kàn gbèsè làákà ẹ̀jẹ̀ á wò. Gbogbo tó bá ti mùsùlùmí dé, mo kì í fẹ́ kí ẹ̀sìn mi ò ga jù lọ, mo kì í fẹ́ kí ẹ̀sìn mi ò borí ẹ̀. Àwọn àmọ́ sọ pé ànábì ò rí bẹ́ẹ̀. Níbo wá ni mùsùlùmí ti kọ́ ìwà yẹn?
Ta ló wá rí bẹ́ẹ̀?
Tá a wá lórí bẹ́ẹ̀? Ṣé àwọn bàbá rẹ tó wá láti inú wọn, ṣé àwọn lórí bẹ́ẹ̀?
Ìbínú ò dá nǹkan kan, sùúrù bàbá wa. Èèyàn tó bá ti ní sùúrù, ohun gbogbo ló ní láyé. Inú bíbí ń fi iṣẹ́ mi rán ọ. Ẹ̀dọ̀ fùfù bí ìfìgbì ọlọ́wọ́ ẹ orí adẹ́tù àbíwá pẹ̀lẹ́ tí ṣayé Ọ̀rúnmìlà.
Ṣé ìlú tó wà táyé pé Kìrìsìtẹ́nì wà bẹ́ẹ̀, mùsùlùmí wà bẹ́ẹ̀, àwọn oníṣẹ̀ṣe wà bẹ́ẹ̀, Kìrìsìtẹ́nì tẹ́ bá bú Kìrìsìtẹ́nì wọn, wọn ò ní sọ̀rọ̀. Ó ṣẹ̀ṣẹ̀ tẹ́ bá bú ṣẹ̀ṣẹ̀, wọn ò ní sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ bá lọ tẹ́yìn tẹ̀lé, táyé pé Muhammed lẹ́yìn tẹ̀lé, ẹ̀yin wà lẹ́ mọ́ ń gbìjà Muhammed. Níbo wà lẹ́ ti kọ́ táyé pé Muhammed ò ní irúwà yẹn? Níbo ni irúwà yẹn ti wá? Bákan náà, Sista Yinka TNT, àáfàá ló pè wá sórí program.
Lẹ́yìn àwọn yòókù, kódà ìyá ìyàwó ẹni sẹ̀rí àsọfà wípé tó bá padà yá lásìkò kọ̀ọ̀kan tọ́mọ ẹ bá ṣaláìsí, ẹ má jẹ́ ń tú àyàn lè fẹ́.
Ìyá ìyàwó.
Àbúrò ìyàwó yìí lè padà fẹ́.
Àáfàá pè sórí program, àáfàá wọn sì sọ wípé nínú Islam, Islam ò tako káwọn ò báyà sùn, káwọn tó bọ́mọ sùn. Ó ní kò tako káwọn ò fẹ́yà, káwọn ò fọmọ. Ó ní kò sì sọ pé ó dáa, kò sì sọ pé kò dáa. Ó ní Yinka TNT play. Làwọn àáfàá kan náà tún sọ̀rọ̀ sí pé ẹ kìrìkìrì kan ó ti mọ̀ bá Islam jẹ́. Why tó fi jẹ́ wípé Islam lẹ́wọ́n ni wọ́n bàjẹ́? Tá a bá ti wá fẹ́ sọ̀rọ̀ wíwá pé ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin mùsùlùmí, tí a ń pè àáfàá súnà yìí, ó sọ, ó ní kílódé, kí ló mọ̀ sí àwọn mùsùlùmí náà, kí ló mọ̀ sí àwa mùsùlùmí náà? Ó accept pé mùsùlùmí kò wà peaceful, ó wà violence, but kò accept pé Muhammed bó ṣe wà violence nìyẹn. Kò accept pé Muhammed wà violence. Gbogbo wọn accept pé Islam wà violence, wọ́n sọ Muslim wọ́n mọ̀ àfẹ́ tí ó bá ní tún wà lé sọ́jà lè lóko, but wọn ò kí accept pé àlùmí Muhammed wà violence.
Níbo ni violence ti wá
Níbo wà ní violence ti wá jáde nígbà tí pé kò sí lára àwọn bàbá tí ń tẹ̀lé jáde? Ṣebí ẹ̀sìn mẹ́ta náà ló wà: Christian, àwọn oníṣẹ̀ṣe àkọ́kọ́, Christian ó jáde nínú ẹ̀, ó tẹ̀lé follower Jesus Christ. Ẹ̀yin jáde tẹ̀lé Muhammed. Wáyé tó yẹ pé ẹ̀yin tẹ̀ tẹ̀lé side Muhammed lẹ́mọ̀ fà wàhálà. Kẹ̀kẹ́ pé àwọn Christian náà tó tàlẹ̀ jáde Jesus Christ náà, tó tí Jesus Christ jẹ́ wọn, táyé pé àwọn náà máa fa wàhálà, á ní bóyá inú wa Yorùbá ló wà táwọn ṣẹ̀ṣẹ̀ náà ti fa wàhálà, á ní bóyá inú wa Yorùbá ló wà. Ṣùgbọ́n ìwà wọn bá wá dáa pé dáa pé ìṣẹ̀ṣe dáa débi wípé àwọn ọmọ àtọ́jọ́ ọmọ Yorùbá tó tún pàpà di mùsùlùmí yìí gan, àwọn gan na sùúrù sí tọrọ mọ̀ pé Islam táwọn lọ gbà kò wà peaceful. Mo fọlọ́ ṣẹlẹ̀ gbogbo mùsùlùmí ló mọ̀, mo mọ̀ pé Islam táwọn lọ gbà kò wà peaceful. Ìdí nìyí táyé pé tí Haúsá àbí Fúlàní tán láwọn ń jà nítorí Aláò, Yorùbá mọ̀ sọ pé lórí búkú ni wọ́n, wípé Islam ò rí báyẹn. Yorùbá fẹ́ máa defend Muhammed pẹ̀lú wà tí Muhammed wù wọn, àmọ́ wá ìwà tí Muhammed wù tó dáa, wọn fẹ́ fi defend Muhammed. Àwọn Haúsá náà lè mọ̀ defend Muhammed pé Muhammed jagun, ó ṣe jihad ni, ẹ gbọ́dọ̀ jagun sójú ọ̀dọ̀ Ọlọ́run ni. Dájúdájú tí mùsùlùmí Yorùbá bá fi lé defend Muhammed wípé ìwà náà fi lọ ànábì, ìwà tí bàbá tí mùsùlùmí Yorùbá ló fi ń defend Muhammed. Bí Muhammed ṣe rí ni pé ó wà violence. Ṣé bó ni mo sọ mùsùlùmí ìyẹ́ yóò bí láti sọ, ó ní hypocrite ti pọ̀ jù, hypocrite pọ̀ jù ti ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí. Nígbà tí a sọ pé èèyàn ẹnìkan lọ fẹ́ ọmọ ọdún, ó fẹ́ Aisha, ó fẹ́ age of 6 years, wọ́n ló marry ẹ̀ age of 9 years, second wife Anabi Muhammed. Nígbà tó wá fẹ́ báyìí, ta ló fẹ́? Ẹnìkan tó wá lọ comment pé ẹ àwọn qualities wo, àwọn criteria wo lẹ́lẹ́ fẹ́ ọmọ age of 9 years? Ṣé torí poverty ni? Mo ní ẹ ṣáà máa fẹ́ defend àwọn tí ò ṣe. Ẹ̀kọ́ wo lọmọ ọdún 9, ọmọ ọdún 6 ní? Ẹ̀kọ́ wo lọmọ ọdún 9 ní?
Child abuse.
Ẹ̀kọ́ wo ló ní tí wàá nu kú sífàsì kúrò àǹtakà tó yẹ pé ẹ ìyàwó yín ẹ pa ìfòsí tí ẹ ṣe kékeré ẹ lù wọ́n.
Tó bá dán wò lamẹ́ríkà, yóò lọ ẹ̀wọ̀n.
Tí ẹ bá dàrú akẹ́wé yóò lọ ẹ̀wọ̀n. Ọlọ́run tí wàá ṣe oníṣìí báyìí sìn.
Saudi Arabia fúnra wọn ti wá rí pé kéèyàn máa fẹ́ ọmọ ní kékeré kò bófin mu. Saudi Arabia wọ́n ti wá káṣọ ẹ̀ pé ẹ gbọ́dọ̀ fẹ́ ọmọ kékeré. Ní Saudi Arabia gangan ò lè fẹ́ ọmọ kékeré, wọ́n rí pé kò bọ́ ọpọlọ mu. Ṣùgbọ́n mùsùlùmí ilé Yorùbá tó ní pé àjọmọlúwàbí èèyàn gidi ló bí wa, á fi máa dìbẹ́ndì pé Muhammadu ìwà rẹ̀ dá ẹ pé nǹkan tó wá sọ pé táwọn sọ tí mùsùlùmí Yorùbá tó kọ̀nfàmù pé Muhammad ṣe tòótọ́ tó sì mọ̀ pé kò dáa. Ó tó fi tó tíyà òfin náà sọ pé hypocrite ni wọ́n nìyẹn. Mo wà fẹ́ dìfẹ́ǹdì kí nìyẹn pé lọ́nà tó dáa, níta tí mo kò dáa. Ọmọ rẹ ọmọ ọdún 9 tójóbìnrin sáré kan lè bá tí ìwọ tó jẹ́ Yorùbá, ọmọ rẹ ọdún 9 tó jókùnrin tójóbìnrin sáré kan lè bá tiẹ̀ sọ pé ẹ ṣé wọ́n ní ti àbá sí yóò dẹnu kọ ni àbí lọ dẹnu kọ mọ́ wípé ẹ mo mọ̀ fẹ́ fọ́ ọmọ ọdún 9, bó ló ti fẹ́ sọ ọmọ ọdún 9 táyé pé ọmọ ọdún 9 mélòó ló mọ náà ṣe ló mọ oúnjẹ dá, ọmọ ọdún 9 ló ti lẹ́kọ̀ọ́. Sọ wọ́n wá sọ pé ọmọ obìnrin àwọn náà gbúdọ̀ lẹ́kọ̀ọ́ táwọn ọkùnrin ní, pé obìnrin náà gbúdọ̀ jámọ́ nǹkan kan ní ayé ni, tó yẹ pé gbogbo obìnrin Islam fẹ́ kó sáà jókòó kíṣìn tiẹ̀. Ẹ̀yin mùsùlùmí tẹ́ẹ̀bá ṣe hypocrite, ẹ lọ sí Saudi Arabia. Wọ́n ti àwọn tó ní kóbìnrin ọmọ sí tẹ́tẹ̀lẹ́, wọn ní kóbìnrin ọmọ drive tẹ́tẹ̀lẹ́, wọn ní kóbìnrin ọmọ kàròyìn, wọ́n wá gbégi lé gbogbo ẹ̀ pé obìnrin náà gbúdọ̀ jámọ́ nǹkan ní ayé. Gbogbo àwọn legend ta nílẹ̀ Yorùbá gan fún àpẹẹrẹ aláwọn obìnrin, àwọn obìnrin nínú wọn náà Mọ́remí sóbìnrin kọ́ ni ìyá mi Ṣẹ̀gùn Ọ̀gùn Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ ló yàyàn ládékújọ ìgbẹ́rẹ́ àti bẹ́nu omi síbóbìnrin ni wọ́n. Abáyé láwọn legend ọkùnrin, láwọn legend obìnrin. Àṣà tí wọn ò límìtì obìnrin pé obìnrin ìwọ obìnrin ìjàmọ̀ nǹkan kan, obìnrin ẹ̀ka àjà fi sínú ọkọ lọ́dún 9 kó a mọ̀ lẹ́kọ̀ọ́ kankan. Bẹ́ẹ̀ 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 ní Islam ń ṣe. Táyé kó tábà tí wàá sọ àwọn táwọn sọ pé ẹ̀yìn kì í Islam kan wà nínú Islam, ẹ̀ àmọ́ pé ànábì Muhammadu rí bẹ́ẹ̀, bó ló ṣe rí tí ó bá rí bẹ́ẹ̀, ibo lẹ ti kó wà tẹ́ ń wú yìí, níbo lẹ ti rí tẹ́yìn àtàwùsá tẹ́tún bára yín já lórí ìwà ànábì Muhammad, lórí ìwà ànábì Muhammad. Mùsùlùmí Yorùbá àti mùsùlùmí alẹ́ Haúsá tún bára wọn jà lórí ìwà ànábì Muhammad. Mùsùlùmí fẹ́ dìbò, mùsùlùmí fẹ́ fi ìwà bàbá mùsùlùmí Yorùbá ó fẹ́ fi ìwà bàbá tiẹ̀ wípé àwòsàn ìjàgàn ó fẹ́ fi defend ànábì Muhammad wípé ìwà àlọ́nà fi ròyìn ànábì. Mùsùlùmí àwọn nọ́ọ̀tì àwọn fẹ́ fi ìwà tiwọn náà, ìwà tó wà nínú ẹ̀sìn gangan tó wà nínú Islam gangan fi defend ànábì pé ànábì jagun, wọ́n sì jà torí ẹ̀sìn ni, wípé jihadi inú ẹ̀sìn ló wà, ẹ̀sìn ìlú jagun ni. Tí mùsùlùmí Yorùbá bá fẹ́ fi ìwà bàbá tiẹ̀ defend ànábì yóò sọ pé ẹ àlefẹ́nu pẹ̀lú wa sínú ẹ̀sìn ní jihad. Níbo wá ni Islam ti rí violence? Àbí ní tí olórí Yorùbá ṣe ọmọ ẹ̀yìn ò lè ṣe náà ó. Ní tó lórí Yorùbá ṣe ọmọ ẹ̀yìn ò lè ṣe, kò possible, torí yóò ẹ̀sìn ti ní standard. Ó lè gbọ́ pé Kírísítẹ́nì ò já fún Jésù àbí nǹkan kan, ó ti ní standard tó ń tẹ̀lé. Standard yẹn náà àbí kí wọ́n náà mọ̀ pé standard yẹn náà wọ́n mọ̀ tẹ̀lé. Islam ti ní standard tí wọ́n ń tẹ̀lé, standard yẹn náà wọ́n mọ̀ tẹ̀lé. Ẹ̀yin tí Yorùbá ìwà bàbá yín tó dáa, torí pé àwọn èèyàn gidi ló bí ìran mùsùlùmí Yorùbá láti fẹ́ mọ́ dìfẹ́ǹdì ẹ̀ pé ànábì ò ṣe báyìí o, ànábì dáa, ànábì dáa, àwọn èèyàn ní ò ṣe dáadáa. Bó ló ṣe ṣe dáa tó fi lọ jà fọlọ́hún, èèyàn á mọ̀ jà fọlọ́hún ni. Gbẹ̀sìn gbàwèrè gbàwèrè ó ṣe àdìjà, gbàsílámù ìyìn gbàsílámù ó ṣe dìjà tánàbí fúnra fi jà.
Ó ṣe dogun.
Tó ṣe dógún gbàsílámù ìyìn gbàsílámù ó ti gbà ń jà sójú ọ̀nà Ọlọ́run. Gbọ́n táwọn Haúsá ń ṣe, wọ́n ń jà sójú ọ̀nà Ọlọ́run ni, àwọn Fúlàní, àwọn Boko Haram, wọ́n ń jà sójú ọ̀nà Aláwù ni. Ṣùgbọ́n tó kọ́ àjọ Yorùbá wá pìsù, ok, ó dáa, ó dáa. Ní kí ló dé tí ẹ̀yin Yorùbá nígbà tán gbé ẹ̀sìn wá, ẹ̀sìn Islam sì ni ó lófin, ìyẹn Sharia, kí ló tẹ́ gba Islam tẹ́ gba Sharia? Kí ló tí Yorùbá gba Islam tẹ́ gba Sharia? Ó di gbófin Sharia ilé ìdílé ju àṣà láàmú gapá, láàmú gorí torí pé yẹn jalè, láàmú gọrùn, láàmú ṣe kíni nìkan.
Ìlú tí ó sì sófin ẹ̀sìn ò sí
Ìfìdí tí ó ẹ̀sìn òsì mẹ́.
Agbẹ̀sìn agbòfin ẹ̀sìn.
Agbẹ̀sìn àgbòfin ẹ̀sìn, agbẹ̀sìn apòfin ẹ̀sìn pé òfin eléyìí ti le jù. Hypocrite wọn tán pé wà gangan tán pé mùsùlùmí Yorùbá là ń jẹ́ hypocrite. A fẹ́ máa ronú táwọn bá sọ pé nǹkan kan báyìí ànábì sọ ṣe, táyìn náà bá ti wá lọ kà pé tòótọ́ ànábì ṣe, tẹ̀sí mọ̀ pé kò fẹ́ bọ́pọ̀ lọ́mú ẹ àfẹ́ mọ̀ defend ẹ̀ wípé ìwà lọ́lọ́ fi ròyìn ànábì. Irú wà wo nìyẹn? Gbogbo mùsùlùmí tó àti online ní tí gbogbo wọn sọ náà ní kẹ àwa mùsùlùmí wàhálà wa ti pọ̀ jù, ànábì yóò sì rí báyìí, ànábì yóò ṣe rí bẹ́ẹ̀, ibo lẹ ti rí wà yẹn tá ànábì ò bá rí bẹ́ẹ̀?
Kò sẹ́ni tó yẹ bá fi fa wàhálà. Wọ́n bá wa Solomon náà fa wàhálà. Mo ní ẹ ó ń bá Islam jẹ, ó sọ pé ẹ bọ̀lá àwọn tí ń rìn ra wọn. Ó sì sọ̀rọ̀ ọ̀run ẹ̀ márùn-ún ẹ̀ rí wá fún. Nínú fídíò yẹn, ọba Solomon sọ̀rọ̀ ọ̀run ẹ̀ márùn-ún wípé ẹ wá bí tí mo ti ẹ̀rí wá fún. Ẹ wá lọ ní súrà kan, ẹ lọ múnú kan wá, ẹ lọ mú súrà kan, ẹ lọ múnú kan wá, ẹ wá ń tò pọ̀, ẹ wá ń tò pọ̀ fọba Solomon, ẹ wá ń tònú pọ̀ fún. Bẹ́ẹ̀ ni wọnú Kùránì, lẹ́wọ̀nú àdìtì, lẹ́wọ̀nú gbogbo ẹ̀. Tuntun tó wá fẹ́ ròyìn Islam, wọ́n sọ pé Islam is peace, àlàáfíà, àlàáfíà, àlàáfíà. Ẹ̀yin tí wọ́n sọ pé peace, peace, ẹ̀ wá practice àlàáfíà. Àwọn Yorùbá mùsùlùmí kan tó rí wọn pé táwọn mọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ Islam ju pé kí Yorùbá lálàáfíà lọ. Táwọn bá ń sọ̀rọ̀ láwọn Yorùbá mùsùlùmí, àwọn kan àgbẹ̀ irọ́ ẹ mo ṣàṣìn báwọn súnà lẹ́yìn ó ṣe. Gbogbo ohun tí a pè súnà, èwo wá ló bójú mu ń bẹ̀ nínú àwọn súnà? Èwo wá ló bójú mu ń bẹ̀? Sí ká fọmọ ọdún 9 ló bójú mu ni súnà? Ká fìyàwó tó lé, sí ká fi mẹ́rin ní súnà tó bójú mu?
Àbẹ́ 11.
Àbí ká fẹ́ lẹ́mu tó àwọn mọ̀tì ẹ̀jẹ̀ ká sọ ti tánà bí fẹ́ wọ́n ní wọ́n lè sọ pé ẹ kíní kan ló sọ, wọ́n lè ní àdìtì ló sọ. Ẹ̀bùn àbẹ̀wò súnà àbí súnà tó bójú mu ni kí first wife ànábì ó ṣàgbà bíi 15 years lọ́wọ́ ẹ̀ sẹ́yìn súnà. Ẹ kàn bá sọ gbogbo àwọn súnà tí mo sọ, ẹ kàn bá sọ tí ètò bójú mu ń bẹ̀ táyé pé a lè pè súnà tákàn pé eléyìí ó ẹja practice eléyìí ń bẹ̀ tó bọ́ tó bá láàká ìmú. Táwa tí wàá ń sọ̀rọ̀ yà mọ̀ pé ànábì ò ṣe, ẹ kò ànábì ò ṣe. Gbogbo tí mo sọ, èwo lànábì ò ṣe ń bẹ̀? Èwo ló bá láàká ìmú? Èwo ló bá wà àwọn bàbá tiwa mú ń bẹ̀? Tí wọ́n yẹ first wife kó mọ̀ wá gbàlagbà kí ká fọmọ ọmọ ọdún 9 ẹ́ ìdásúná ànábì náà ni pé obìnrin àwọn àfa àwọn ọmọ gẹ́sọ̀kòtò tiwọn tí wọ́n gbúdọ̀ kanlẹ̀, ìyàwó wọn tàwọn ìyàwó wọn sì mọ kó yé pẹ̀. Hypocrite tó pààyàn àwọn pípù ni wọn. Ìwọ ọkùnrin ní tiẹ̀ gbúdọ̀ dé kó yé pẹ̀, tìyàwó ẹ̀ sì gbúdọ̀ kó yé pẹ̀, tìyàwó ẹ̀ gbúdọ̀ máa gbálẹ̀ gbúdúgbúdú, tiẹ̀ ò sì gbúdọ̀ kó yé pẹ̀. Kí wá náà pè yín tẹ́ jẹ ẹ ṣe mẹ̀dọ̀ ẹnu ayé tí ń kún ẹ̀sìn tẹ́ ẹ̀ ń ṣe jù nítorí pé làlàáfíà yàlàáfíà kò sínú èyí tẹ̀yìn ń ṣe. Èyí gbúdọ̀ fi nǹkan kan tó àìjẹmọ́ Islam fi sọ̀rọ̀, fi ṣàwàdà, fi ṣẹ̀fẹ̀, wọn ò múra kí wọ́n bá yàn jà ni. Aláwọn ọmọ Yorùbá mùsùlùmí kan sì sọ pé à tìlú rẹ bá wà náà tí wọ́n ti pọ̀ dànù, tìlú rẹ bá wà náà tí wọ́n ẹni tó ti kọ́mẹ̀ntì irú kọ́mẹ̀ntì yẹn sórí péjì mi, wọ́n ti lé ìlẹ̀ kadu ìlẹ̀ káyé wọn tó jẹ́ mùsùlùmí Yorùbá pé tírù mi bá wà ní nọ́ọ̀tì wọ́n ti pa mí dànù. Ṣé n tó wàá dá wa nu wa nínú ẹ̀sìn? Ike ẹ mo ń polówó ẹ̀sìn mi àbí mo wá ń bú ti yín? Ẹ tí bá bú ẹ̀sìn yín, ṣé pípa wá ní solution? Nígbà tí ẹ̀yin dé tẹ́lẹ̀ pé Muhammadu ní kí Ànábì Muhammadu ní kẹ́ pa iná àdẹ́bọ̀rún, tẹ́lẹ̀ pé ẹ̀sìn táwọn bàbá wa ń ṣe, táwọn ìbò wa bá wa ṣe, tẹ́lẹ̀ pé ẹ̀sìn ló wà peaceful ni tí ó sàlẹ́sọ̀nà àlàáfíà, tẹ́lẹ̀ pé bí Islam tẹ́gbẹ́ wá ṣe rí lẹ̀sìn tẹ́ ẹ bá lẹ̀ ṣe rí, ṣe pé bẹ́ẹ̀ náà ṣe pé ẹ pa iná àdẹ́bọ̀rún, ṣe pé káwọn bàbá náà kún kó mọ̀ nàyìn lógun ni ògùn sí wọn gbà náà tógun ti ẹ̀ pọ̀ dáadáa, ó sì wà dí sí i náà àti tó yóò bá mọ́ ló mọ̀ tẹ́lẹ̀ fi nà yín. Àwọn àbáyé ò ṣe bẹ́ẹ̀. Ẹ lọ gbogbo ìlú tó jẹ́ ìlú Islamic country, ní Islamic country, ìlú wo ní Islamic country náà ti fi gba ẹ̀sìn míì láàyè? Ká sọ pé ó tún wá jẹ́rú ẹ̀sìn ìbílẹ̀ báyìí. Ẹ lọ wo àwọn Islamic country tán ti gba ẹ̀sìn ìbílẹ̀ táwọn ṣe, tán ti gbà láàyè, ẹ wá jáde. Ṣùgbọ́n ẹlẹ́sìn ìbílẹ̀ lè gbà Islam láàyè. Níta sọ nìyẹn pé ẹ mọ fọ́lẹ̀ bá ṣe ń sọ yẹn, ẹ máa fọ́lẹ̀ bá ṣe ń sọ kẹ́ á wò pé à níbo ni jàgídíjàgan ti wọnú Islam. Nítorí kẹ́ ọ̀bùsà mọ̀ nǹkan nìyẹn pé níbo ni kóle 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 yìí. Torí ẹ̀yin náà lè mọ̀ sọ pé ànábì yín sọ pé kí wọ́n ẹ má jẹ́ kí wọ́n rí le koko lára yín. Ànábì yín náà wọ́n sì ti ń rí le koko lára ẹ̀. Gbogbo ẹ̀yin rọ̀ mùsùlùmí, ọ̀rọ̀ yín sí ilé koko, ilé koko ni. Ẹ wá wò pé ilé koko yẹn níbo ló ti wọnú Islam? Táìpé Islam jẹ́ standard tí ó ní ilé koko, tí ó ní force, tí ó ní gbọ́ jàgídíjàgan. Tí láìgbà tí Islam ti wá ń bọ̀ yẹn, táwọn kan fẹ́ mú wọnú ẹ̀, ṣe é pé àwọn yẹn wọ́n ti bá wọn jà pé ẹ gbọ́dọ̀ mẹ́lẹ̀ wọnú Islam. But ẹ̀sìn yẹn gangan inú ẹ̀ ló wà. Kò sí Islamic country Ti gba oníṣẹ̀ṣe yẹn kan láyè pé ẹ wá ṣẹbọ, kò sí Islam kan tó ti gbà láyè. Ẹni tí Islam wá fight nìyẹn, yí pé ẹ gbọ́dọ̀ ṣẹbọ, ẹ gbọ́dọ̀ ṣe kíni kankan. Ṣùgbọ́n hypocrisy tó pé wọlé orúkọ wọn Ìsìlámù tó bá rí babaláwo tó pẹran ní ìsinmi báyìí pé ẹbọ lélẹ́yìí ṣe o. Wọn ò sì bí mùsùlùmí dáa kó bímọ kó mọ̀ pẹran súná. Kí wọ́n yàtọ̀ wọ́ tí babaláwo tó pẹran sídìí fa rẹ̀ jẹ́jẹ́ tẹ́ pẹran tá fi ń sọdún ológun òun náà bẹ ẹran lórí ẹran ajá àbí oní ìṣúná ọmọ náà ó náà mẹ́rin àgbò ó bímọ ó tọ́lẹ̀. Ẹ̀yin wa lẹ́wà lẹ́yìn pé eléyìí ọlọ́mọ kórìíra eléyìí o, tiwa tá a pa sísúná ọmọ yìí lọ́lọ́ tá a pa níjọ súná yìí lọ́lọ́ aláwọ̀ fẹ́ràn. Èyàn bímọ sí kó ṣe tó ó ti jọ mẹ́tùtù kéèyàn pa ẹran jọ kẹsọ kẹjọ. Ó yá ẹ̀yin mùsùlùmí ẹ máa tú. Èyàn bímọ kó ṣe jọ mẹ́tùtù kéèyàn pa ẹran jọ kẹjọ. Sẹ́yìn pé ìtàjẹ̀sílẹ̀ ètùtù ni, sacrifice ni, ẹbọ ni. Ìtàjẹ̀sílẹ̀ sacrifice ni, ẹbọ ni. Èyàn bímọ ó sì wá jọ pé kéèyàn tún fi àbí ṣé bí ẹbọ tí wọ́n ṣe ń tà sí ìṣẹ̀ṣe náà nìyẹn. Kẹ́ni kó fẹ́ kú ká pẹran ká fi ẹ̀mí rẹ̀ mí pé kọ́mọ ẹran ó kú kọ́mọ èèyàn ó yè. Inú Islam náà wọ́n bímọ ọmọ èèyàn yè, ẹ̀ ó sì jọ kẹjọ ẹ̀ sì pọ́ ọmọ ẹran sí. Ṣé ètùtù kí ni ìyàtọ̀ méjèèjì? Ètùtù tá à ń sọ náà kọ́ nìyẹn. Ọmọ ẹran kú nídìí ìṣẹ̀ṣe, ọmọ èèyàn sì dìde ọmọ èèyàn yè. Ẹ̀yẹ́ sì pé ọmọ èèyàn yè ẹbí mọ nídìí Islam, ọmọ ẹ̀sìn tún pọ́ ọmọ ẹran pé kọ́mọ ẹran kú kọ́mọ èèyàn yè, kí ìyàtọ̀ méjèèjì táwa gbé kárí. Hypocrite tán pé mùsùlùmí jẹ́ hypocrite yẹn gangan náà pé wọn.